Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni máa ṣe ìtọ́jú ẹ̀kọ́ ìlànà. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Tímótíù kínní orí kẹrin ẹsẹ̀ 16. Máa ṣe ìtọ́jú ara rẹ àti ẹ̀kọ́ rẹ. Máa dúró láì yẹsẹ̀ nínú nǹkan wọ̀nyí. Nítorí ní ṣíṣe èyí, ìwọ ó gba ara rẹ àti àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ là. Tímótíù kínní orí kẹrin ẹsẹ̀ 16. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Tímótíù kejì orí kẹrin, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkejì títí dé ẹsẹ̀ ìkarùn-ún. Wàásù ọ̀rọ̀ náà, ṣe àìsinmi lé àkókò tí ó wọ̀ àti àkókò tí kò wọ̀, báni wí, ṣe ìtọ́ni, gbani níyànjú pẹ̀lú ìpamọ́ra àti ẹ̀kọ́ gbogbo. Nítorí pé ìgbà yóò dé tí wọn kì yóò lè gba ẹ̀kọ́ tí ó yè kooro, ṣùgbọ́n bí wọ́n ti jẹ́ ẹni tí etí ń rin, wọn ó lọ kó ẹ̀kọ́ jọ fún ara wọn nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn. Wọn ó sì yí etí wọn padà kúrò nínú òtítọ́, wọn ó sì yí padà sí ìtàn asán. Ẹsẹ̀ ìkarùn-ún, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n máa ṣe pẹ̀lẹ́ nínú ohun gbogbo, máa farada ìpọ́njú, ṣe iṣẹ́ evangelist, ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ láṣepé. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ bàbá wa Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lóde òní, ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì máa ń wá àwọn ọ̀nà láti mú àwọn ẹ̀kọ́ ìlànà kan wálẹ̀. Wọn ó sì máa fi dá ọ lójú pé wọn kò wúlò. Nígbà tí ẹ̀kọ́ ìlànà ìjọ wọn tó gbàgbọ́ nínú Bíbélì bá pàṣẹ fún wọn pé kò yẹ kí wọ́n múra ní ọ̀nà kan, fún àpẹẹrẹ, wọn yóò bẹ̀rẹ̀ sí ní wá ìtumọ̀ ẹsẹ̀ Bíbélì yìí nínú Hébérù àti Gíríkì fún ẹsẹ̀ Bíbélì láti lè sọ pé ẹ̀kọ́ ìlànà náà kò wúlò fún ti òde òní, kò sì tọ̀nà. Àwọn ẹ̀kọ́ ìlànà jẹ́ ọ̀kan pàtàkì lára ìrìnàjò Kìrìsìtẹ́nì rẹ. Bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n máa ń jọ bí ẹni pé wọ́n le láti gbé nínú wọn, wọ́n jẹ́ ìlànà ìwà tí yóò mú ọ jẹ́ ẹni ìyàtọ̀ síbẹ̀. Ẹ̀kọ́ ìlànà lè má jẹ́ ohun tí ó ń dùn mọ́ ọ nínú nígbà tí o bá ń tẹ̀lé, ṣùgbọ́n tí o bá ń ṣe bẹ́ẹ̀ sí i, lẹ́yìn ìgbà díẹ̀ ìwọ yóò rí i pé ó ti ràn ọ́ lọ́wọ́ láti dúró gírí nínú ìgbàgbọ́. Ọlọ́run wà lẹ́yìn àwọn ẹ̀kọ́ ìlànà gidi. Kódà ìwé Tímótíù kejì orí kẹta ẹsẹ̀ 16 sọ fún wa pé ọ̀kan lára àwọn ìdí tí Ọlọ́run fi fún wa ní ìwé mímọ́ ni kí a lè ní ẹ̀kọ́ nínú wọn. Tímótíù kejì orí kẹta ẹsẹ̀ 16 wípé gbogbo ìwé mímọ́ tí ó ní ìmísí Ọlọ́run li ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Ṣùgbọ́n o gbọ́dọ̀ kíyèsí pé àwọn ẹ̀kọ́ ìlànà jẹyọ láti inú ìwé mímọ́ nípasẹ̀ aṣojú Ọlọ́run nínú ìṣàkóso ẹgbẹ́ ìjọ kan.
Olórí ẹgbẹ́ ìjọ mìíràn lè má mú ẹ̀kọ́ ìlànà jáde láti ibi ìwé mímọ́ kan náà, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ẹni tí ò ń pè ní bàbá rẹ nínú Olúwa bá mú ẹ̀kọ́ jáde láti inú ìwé mímọ́ kan, o ní láti gbé nípa rẹ̀. Àwọn ìjọ àkọ́kọ́ lágbára gan pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì tó gbóná nítorí wọ́n dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn aṣíwájú wọn, àwọn àpọ́stélì, gẹ́gẹ́ bí a ṣe rí nínú Ìṣe àwọn Àpọ́stélì orí 2 ẹsẹ̀ 42, èyí tí ó wí pé wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì àti ní ìdàpọ̀, ní bíbu àkàrà àti nínú àdúrà. Kíyèsí pé a kò ní láti yan ẹ̀kọ́ èyí tí o fẹ́ tẹ̀lé látàrí ó ṣe rọrùn tàbí bí kò ṣe rọrùn sí, ṣùgbọ́n látàrí ìdánilójú rẹ pé ẹni tó mú ẹ̀kọ́ náà wá mú un láti inú ìwé mímọ́. Ó tún yẹ kí o ní ìdánilójú pé ẹni náà ni aṣíwájú nítòótọ́ ní ti ẹ̀mí tí Ọlọ́run fẹ́ kí o tẹríba fún. Àwọn ẹ̀kọ́ ìlànà tí a mú láti inú ìwé mímọ́ yóò yà ọ́ sọ́tọ̀ kúrò lára ayé. Wọ́n jẹ́ ohun tí yóò mú ìgbàsókè rẹ àti ìwà ní àlàáfíà rẹ ní ti ẹ̀mí yá kíákíá. Kókó inú ẹ̀kọ́ yìí. Àwọn ẹ̀kọ́ ìlànà kì í ṣe láti fi ọ́ sínú túbú, ṣùgbọ́n láti fi agbára fún ọ kí o lè jẹ́ ẹni ọ̀tọ̀, kí o lè wà ní ìyàsọ́tọ̀ fún Ọlọ́run, kí ìgbàsókè rẹ àti ìgbé ìwà àlàáfíà rẹ kí ó lè fìdí múlẹ̀. Nítorí náà, rí i dájú wípé ò ń tẹ̀lé ẹ̀kọ́ ìlànà níwọ̀n ìgbà tí ó bá jẹyọ láti inú Bíbélì, tí ó sì jẹ́ wípé adarí ti ẹ̀mí tí Ọlọ́run fẹ́ kó tẹríba fún ló fi ẹ̀kọ́ ìlànà náà lélẹ̀. Orin Gbàtàbólúwa Rìn.
Olúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ṣe fẹ́rẹ̀, òun yóò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. Kò sóhun tó lè dé lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀ lójú. Iyèméjì, ẹ̀rù, ìbànújẹ́, ẹkún kò lè dúró bí àgbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Èsíkíẹ́lì orí 33, orí 34 àti orí 35 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Yóò san èrè rẹ̀ fún wa, kò sí àròkàn mọ́ tàbí ìfàjúrò, ṣùgbọ́n bùkún bí àgbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù ju pé ká gbẹ́kẹ̀lé.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́, Ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.